Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìdí Abúlé, ẹ wò ó, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé fíìmù yìí kọ́ni lọ́gbọ́n gan, ó sì kọ́ni lẹ́kọ̀ọ́. Àmọ́ ara àwọn ẹ̀kọ́ tí fíìmù yìí kọ́ wa ni kí a má máa ṣe ìṣekúṣe, kò ń ṣe gbogbo igi ní gígùn. Ẹ wò ó, fíìmù yìí dá lórí àwọn arákùnrin méjì kan tí wọ́n ń ṣe ìṣekúṣe. Wọ́n ṣe ìṣekúṣe wọn láti ìlú Èkó, wọ́n rí i pé kò tó àwọn. Èyí ni àwọn arákùnrin yìí ni wọ́n fi fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ wọn ẹlẹ́ẹ̀kẹta, tí èyí sì gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n jẹ́ ká lọ sí ìlú òkè nílùú àwọn, wípé wọ́n máa rí àwọn ọmọge tí wọ́n tí jábàálẹ̀ wọn, àwọn ọmọ tí wọn ò kí ń ṣe oníṣekúṣe tí ara wọn dúró síbẹ̀. Èyí ni àwọn ọ̀rẹ́ náà ta ní kété tí wọ́n sì tẹ̀lé ọ̀rẹ́ wọn lọ, táwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jọ dé abúlé. Wọ́n dé abúlé tán, wọ́n dé ọ̀dọ̀ baálẹ̀, wọ́n sì pa irọ́ fún baálẹ̀ wípé àwọn wá ìlú yìí fún ìdàgbàsókè, láláì mọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n wá ṣe. Àwọn wọ́n ṣe léyìí títí, wọ́n ṣe dórí ìyàwó ilé, wọ́n ṣe dórí ọmọge tí wọ́n ò tí ì jábàálẹ̀ rẹ̀, kódà wọ́n ṣe ọmọ tí kò tí ì bàlágà. Ẹ wò ó, wọ́n ṣèṣekúṣe yìí títí títí ni wọ́n fi lọ kan èèmọ̀ léyìí tí ó sì fà á kí wọ́n bá ẹbọra sùn. Tí ìkan jẹ́ Kòtògìrìwò nínú àwọn ẹbọra yìí, tí kejì sì ń jẹ́ Ọ̀ṣúnjùmọ̀bí. Ẹ wò ó, ara àwọn ẹbọra yìí ni àwọn arákùnrin méjèèjì yìí ni wọ́n ti kó nǹkan, torí ọkùnrin tó tẹ̀lé wọn tó mú wọn dénú ìlú èyí tó jẹ́ ọmọ ìlú gangan, òun ò bá wọn ṣèṣekúṣe o. Àwọn arákùnrin méjèèjì yìí tí wọ́n ya olójúkòkòrò àti oníṣekúṣe, àwọn méjèèjì ni wọ́n ṣèṣekúṣe tí wọ́n sì fi ara kó àìsàn kògbóògùn léyìí tí ó fà á tí ìkan nínú wọn tí ó fi ń da omi lára, tí ìkejì tí ó sì ń wú koríko lára. Àbẹ́ẹ̀ rí i pé àrùn kò ṣeé wò òun ni àwọn àrùn yìí. Àmọ́ gẹ́lẹ́ tí àwọn nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn arákùnrin yìí ni àṣírí wọn ti tú wípé àṣé irọ́ ni wọ́n pa wípé àwọn fẹ́ mú ìdàgbàsókè wá sí inú ìlú, àṣé nítorí ìṣekúṣe tí wọ́n wá fẹ́ ṣe ni. Ẹ wò ó, fíìmù yìí kọ́ni lọ́gbọ́n púpọ̀ gan. Àmọ́ nínú fíìmù yìí, ẹ̀yin ẹ sọ òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù. Ẹ wò ó, lọ́dọ̀ ti tèmi, èmi nífẹ̀ẹ́ Habeeb Alagbe nínú fíìmù yìí. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Àníkẹ́ Àmì, mo nífẹ̀ẹ́ Dámilọ́lá Òní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá tí wo fíìmù Ìdí Abúlé yìí, orí Yorùbá Plus òun náà lẹ máa ti wò ó. Àwa kàn gé kéré fún yín níbí yìí ni. Ẹ wò ó, láti máa jẹ irú ètò wa yìí, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí i, ẹ tẹ subscribe button, ẹ like, ẹ comment, kí ẹ sì sọ òṣèré tẹ́ ẹ like nínú fíìmù Ìdí Abúlé yìí. Lẹ́ẹ̀kan sí i, fíìmù yìí kọ́ wa kí á ní àmójúkúrò, ká ṣọ́ra fún ṣekúṣe, kò ń ṣe gbogbo igi òun ni gígùn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, a ó tún máa pàdé nígbà mìíràn. Ẹ má gbàgbé láti tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìdí Abúlé yìí. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, ire o.